Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kí n sáré ran ilé ti July 3rd rally, ìwọ́de wọ́ọ́rọ́wọ́ tó wáyé nílùú Èkó. Gbogbo yín lẹ mọ story tó wà behind ẹ̀, mi ò ní láti ṣe àwítúnwí asán kankan, ṣùgbọ́n ẹyọ kan tí mo fẹ́ yọ ń bẹ̀, òun náà ní ti kú ọmọdébìnrin kan, Jùmọ̀kẹ́ Oyèlékè, tí stray bullet àwọn ọlọ́pàá pa. Ṣé ẹ mọ̀ wípé wọ́n kó àwọn èèyàn kan nínú àwọn tó ṣe rally yẹn? Wọ́n kó àwọn 49. Nígbà tí wọ́n kó wọn lọ sílé ẹjọ́, wọ́n gba béèlì àwọn 48. Wọ́n wá ní bàbá ògbóni tó wà láàrin wọn pé òun ló pa Jùmọ̀kẹ́, lélẹ̀ tó túmọ̀ sí wípé máàlù yìí kò gbébọn débẹ̀. Ìwọ́de wọ́ọ́rọ́wọ́ òun ni wọ́n lọ ṣe, ṣùgbọ́n àwọn ọlọ́pàá rojọ́ mọ́ wọ́n ní òun ló pa Jùmọ̀kẹ́. Now, ẹ jẹ́ ká ti bí ìsáná kí èso ògùn. Tẹ́ bá wo dáadáa lọ́jọ́ yẹn, ìgbà tí àwọn èèyàn wa tí wọ́n record òkú ọmọdébìnrin yẹn, Jùmọ̀kẹ́, ohun tí wọ́n sọ ni pé àwọn ọlọ́pàá ti pa yẹn o, àwọn ọlọ́pàá ti pa yẹn o, àwọn ọlọ́pàá ti pa yẹn o. Ká ní bàbá ògbóni yẹn ló pa ni, ohun tí wọ́n máa sọ ni pé, "À, bàbá, ẹ ti pa yẹn o," tàbí "À, ẹnìkan ti pa yẹn o." Ṣùgbọ́n igbe tí wọ́n ń ké ń bẹ̀ ni wípé àwọn ọlọ́pàá ti pa yẹn. Now, ká ní bàbá ògbóni ló pa ẹnìyẹn lóòótọ́, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé immediately làwọn ọlọ́pàá ti máa arrest ẹ̀? Kí ló dé tí wọ́n arrest ẹ̀ lójú bẹ̀? Wá ìtọ́ jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́yìn, lẹ́yìn tí àwọn gangan ti gbé òkú ọmọdébìnrin yẹn lọ, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá arrest náà lọ arrest man yẹn. Ẹ ti máa rí wípé ó lọ́wọ́ kan àbùsí nú. N tí mò ń gbìyànjú àti sọ ni wípé tẹ́ bá ti rántí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, tá a rántí àwọn èèyàn tó wà lábújá, ẹ má jẹ́ àgbàgbé bàbá yìí náà, torí pé kíni, ẹ̀ṣẹ̀ kan náà tí wọ́n ń lé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho káàkiri sí, ẹ̀ṣẹ̀ kan náà tí wọ́n kó àwọn tí ń bẹ lábújá sí, ẹ̀ṣẹ̀ kan náà tọ́sọ èmi Àkàndá ọ̀rọ̀ di mọ́sánlé dòní, tọ́sọ bàbá Èkìtì di mọ́sánlé, tọ́sọ ọmọ Lúkà di mọ́sánlé, àtàwọn tó kù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun náà ni bàbá yìí náà dá. Kí ló ṣe? Ó jáde láti ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ wípé à ń fẹ́ Yorùbá Nation. Lóòótọ́, àwọn èèyàn kan sọ wípé ṣe bó deny, at the end of the day pó ń bọ̀ láti pàdé ògbóni ní kíní kankankan. My dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy wa, mo láǹfààní àti sọ fún yín wípé ẹni tí ò débẹ̀ ni ò lè sọ o. Ẹni tí wọ́n bá mú tó bá ti dọ́dọ̀ wọn, mo láǹfààní àti sọ, tí ìyá bá dùn ọ́, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó ti kú látọdúnmọdún, o lè jẹ́wọ́ pé wọ́n lọ pa, o lè sọ fún wọn pé wọ́n lọ pa Abacha. Ẹni tó bá débẹ̀ nìkan ló lè sọ. So ẹ má jẹ́ ká bú bàbá yẹn, ẹ dẹ̀ má jẹ́ ká sọ̀rọ̀ àlùfànṣá sí, ẹ má jẹ́ ká dáadáa ipò tó wà yìí. Ẹ jẹ́ kí gbogbo wa ó dìde sí i, ká dẹ̀ ní lọ́kàn wípé ẹni tó bá ti débẹ̀, ní tí wọ́n bá fẹ́ kó sọ ló máa sọ jáde. So ìyẹn lórí ti bàbá ògbóni. Gbogbo àwa tá a bá mọ̀ wípé a ní ọ̀nà kan tàbí kejì láti fi ràn wọ́n lọ́wọ́, gbogbo àwa tá a jẹ́ agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ẹ̀yin human rights lawyers, ẹ bá wa dìde sí bàbá yìí. Bọ́n ṣe gba béèlì àwọn tó kù, kí wọ́n fún ẹni náà lórí ọ̀fẹ́ láti gba béèlì ẹ̀. Kò sí ẹ̀ṣẹ̀ nínú bíbèrè fún ẹ̀tọ́ èèyàn, kò sí ẹ̀ṣẹ̀ nínú bíbèrè fún ìjọba ara ẹni tá a mọ̀ sí self determination. Bákan náà, Yorùbá Nation là ń fẹ́, Yorùbá Nation là ń jà fún, Yorùbá Nation là ń ṣiṣẹ́ fún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tá a dẹ̀ nígbàgbọ́ wípé pẹ̀lú ògo Ọlọ́run yóò ṣeé ṣe fún wa. Ṣùgbọ́n kí làwọn nǹkan tó jẹ́ tánàdé wa? Kí làwọn nǹkan tó jẹ́ n tá a lè pè ní obstacles, èyàn ìdènà? Ò ní wípé tẹ́ bá wo dáadáa, ẹ máa rí i pé àwa kò làkọ̀ságbé, àwa mẹ̀kúnnù nìkan là ń pariwo síta. Àwọn olówó wa ò join wa. Kennedy, wọ́n wà comfortable. Kennedy, wọ́n fi wá ṣe business. Kennedy, ọ̀rọ̀ Nàìjíríà kò kàn wọ́n, gbogbo nǹkan wọn kò kàn wọ́n torí pé wọ́n ní owó láti fi rà á. Kennedy, ọmọ wọn ò sí nílé ẹ̀kọ́ tọmọ tí wàá ń lọ táwa ń lọ. Majority ọmọ wọn, àwọn iléèwé tí wọ́n ti ń san millions of naira níléèwé ni wọ́n wà.
Tàbí kọ́mọ wọn wà lókè òkun kan mọ kàwé ńbẹ̀. Ẹbí wọn ò sí nílẹ̀ yìí, wọn ò lè support wa. Ṣùgbọ́n àwọn tó surprise mi jù, òun náà ni wípé àwọn olórin tá a mọ̀ sí tàbáwọn tá a pè ní celebrities, lára wọn ni àwọn tí ń kọrin fújì, ń kọrin jùjú, àwọn olórin ẹ̀sìn, bóyá nílànà Kìrìsìtẹ́nì àbí nílànà mùsùlùmí. Ẹ jẹ́ á jọ fojú inú wò ó, ká láwọn tí wọ́n ń kọrin ẹ̀sìn yìí, ká ní wọ́n support wa fún Yorùbá Nation ni. Àwọn tá à ń bá sọ̀rọ̀ ó mọ̀ wípé lóòótọ́ ńlá ń fẹ́ kinní yìí, ṣùgbọ́n gbogbo wọn dákẹ́ fẹ́, wọn ò sọ nǹkan kan tó jẹ mọ́ Yorùbá Nation. Are you telling me pé ìgbé ayé ti convenient fáwọn? Are you telling me pé ipò tí àwọn wà ó bá wọn lára mu, ó tẹ́ wọn lọ́rùn? Are you telling me pé wọ́n rí wa wípé a wà nínú ìgbádùn? Are you telling me pé àwọn náà mọ̀ wípé ó tọ́ fún wa láti dá dúró? Kí nìdí tí wọn ò fi dá sí wa? Àtolórin fújì àti jùjú àti olórin ẹ̀sìn, bóyá nílànà Kìrìsìtẹ́nì àbí nílànà mùsùlùmí, kí ló dé tẹ́ ẹ̀ dìde sí wa? Kí ló dé tẹ́ ń wò wá ràn? Kí ló dé tẹ́ ẹ dá wa dá? Because kálẹ̀yìn náà support wa ni, ìgbé wa ó tètè dókè. Ìwọ̀nba pélé mọ́ làwa tá à ń pariwo, ìwọ̀nba pélé mọ́ nígbé àwa tó dókè, ìwọ̀nba àwa pélé mọ́ tí gbé wá dẹ̀ tó dókè náà ni wọ́n tó ń lé káàkiri láti pẹ̀lú wa mọ́ yìí. Kí ló dé tẹ̀yìn wò wá níran? Now, àwọn olórin fújì tí wọn ò bá wa dá sí yìí, àwọn náà lẹ́yìn náà ń pè sí party ní gbogbo ìgbà. Àwọn náà lẹ́ ń spray owó fún, tẹ́ ń ná millions of naira ní dúró ẹ̀kan lórí wọn níbi tí wọ́n ti wá ṣènáwó fún yín. Ẹ má bínú. Lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn èèyàn ń ní lọ́kàn wípé à ń gbádùn, ìgbé ayé rọ̀ wá lọ́rùn. Ṣé bẹ́ẹ̀ ni yóò ṣe máa rí lọ ni? Bákan náà làwọn eléré orí ìtàgé wa láwọn ìlú tó lámì tó lapa káàkiri àgbáńlá ayé. Ṣé bẹ́ẹ̀ rántí lórílẹ̀‐èdè Amẹ́ríkà nígbà táwọn ọlọ́pàá fún arákùnrin kan lọ́rùn pa lẹ́gbẹ̀ẹ́ mọ́tò báyìí, gbogbo àwọn olórin wọ́n ti sáré dìde, wọ́n ti ṣe record nípa ẹ̀. Lẹ́yìn ẹ̀, àwọn gangan ni wọ́n lead protest tèrò ń wọ́ láàrin títì ní New York ní California ní Chicago ní káàkiri ní Washington DC, Washington State. Bí kálukú wọn ṣe ń jáde nìyẹn tí wọ́n ń protest láti jẹ́ kíjọba mọ̀ wípé ìdájọ́ òdodo gbọ́dọ̀ wáyé àti pé kéèyàn dé jẹ́ dúdú kì í ṣẹ̀ṣẹ̀. Ọjọ́ wo làwọn olórin, làwọn eléré orí ìtàgé tiwa ti jáde? Ẹ̀ ń béèrè pé kí nìdí tí mo fi ń sọ̀rọ̀ nípa àwọn eléré orí ìtàgé. Do you know wípé wọ́n ní fans tó pọ̀ lórí Instagram, lórí Facebook, lórí YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Àwọn platform yìí ni wọ́n bá láǹfààní láti lò fún Yorùbá Nation. Ká ní wọ́n lo platform yìí fún Yorùbá Nation, igbe wa tètè máa dókè. Ohun tí mo ń gbìyànjú àti sọ ni wípé kí ló dé táwọn èèyàn yóò dìde sí wa? Kí ló dé tí wọn ò support wa? Kí ló dé tí wọ́n dá wa dá? Ìbéèrè tí mo fẹ́ kẹ́yìn èèyàn mi kẹ́ ẹ bá ń béèrè lọ́wọ́ gbogbo àwọn celebrities wa lélẹ́yìí: ṣé ayé dẹ̀ wọ́n lọ́rùn ju tiwa lọ ni? Ilẹ̀ Yorùbá yìí náà ni wọ́n ti da tí wọ́n dà lónìí. Ẹni tó lówó, ẹni tó kọ́lé, ẹni tó jẹ́ ambassador láàrin wọn, Yorùbá náà ló patronize wọn. Record orin wọn, àwa là ń rà á. Sinimá àgbéléwò tí wọ́n ń ṣe, àwa là ń wò ó, àwa là ń rà á, which means àwa la sọ wọ́n di nǹkan tí wọ́n dà. Now, kí ló dé tí wọn ò lè give back to society? Gbogbo nǹkan kọ́ ni lórí owó. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé lórí ẹ̀tọ́ ló dá lé lórí. Kí ló dé tí wọn ò ṣètò fún wa? Ìpèníjà ni. Ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ wọn, ẹ bá gbìyànjú láti sọ fún wọn. Àwọn mention name, mi ní dárúkọ ẹnìkankan pé bóyá lágbájá báyìí tàbí tàmẹ̀dùn báyìí. Gbogbo àwọn tí wọ́n ń ké fatafata ńgbà tọ́rọ̀ kan bá ṣẹlẹ̀, tàbí tí wọ́n ń bára wọn jà, tàbí tó bá jẹ́ tó jẹ́ pé ń tẹ́ máa rí wọn fún lórí Instagram, òun náà ni pé wọ́n ẹ̀ṣẹ̀ ra aṣọ tuntun, wọ́n ẹ̀ṣẹ̀ ra bàtà tuntun, wọ́n ẹ̀ṣẹ̀ kọ́lé ńlá, wọ́n ẹ̀ṣẹ̀ ra jíìpù ńlá olówó ńlá tuntun. Ìyẹn là ń rí lórí Instagram. Wáì tá a rí ọ̀rọ̀ nípa Yorùbá Nation? Ọlọ́run ràn wá lọ́wọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.